Láti bo?
Ẹ káàbọ̀ sà.
Ọjà rẹ, báwo ni?
Ẹ sà, adúpẹ́. Ẹ jọ, àwa oníwèé ìròyìn ní sà.
Oníwèé ìròyìn?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí yàn kan?
Ẹ nípa awuyewuye tó ń lọ lọ́tún àti tó ń lọ lọ́sì láàrin ẹ̀yin àti Alhaji Wasiu Pasuma ni a ní ká fọ̀rọ̀ wá yín lẹ́nu wò pé kí ló lè fà á tẹ́ fi gbá Alhaji Pasuma létí lórí stage, kí ló lè fà á tẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Paso fumble ni, Pasuma fumble ni, nítorí pé ọmọ mi ni Paso. Nígbà tí alájà ń Paso dé láti ìlú òkè, ọwọ́ mi ló dé sí. Èmi làjà fàlí lọ́wọ́ pé kọ́ ọmọkùnrin lọ́dọ̀ mi. Sotiye wọ́n ṣe ní ọ̀rẹ́ mi ìdílé Matthew Samato, mo ní kọ́ ọmọ bá mi ṣe mọ́níjà Paso ń gbà yẹn. Sotiye adúpẹ́, Ọlọ́run gbé Pasuma kẹ́. Pasuma ó gòkè, òun náà déléré ńlá. Àtìgbà tó jáde ńlá yẹn ló di pé tó bá rí mi, tó bá fẹ́ kí mi, kọ́ ọmọ bọ̀ mí lọ́wọ́. Ah, ọmọ yìí bá ń pẹ́ tẹ́tẹ́ ọmọdé wà lẹ̀ fún mi ni. Wọ́n bá pe àrífín lélẹ́yìí, ìdí nìyẹn tó fi gba létí lọ stage.
Ẹ dẹ̀ gbá wọn létí lórí stage níbi táwọn fans wọn wà lọ́tún lọ́sì. Ṣé ẹ lérò pé ọ̀rọ̀ yìí lè nẹ́yìn àbí kí lẹ rò?
Kò lè lẹ́yìn. Pasuma sọ́mu olú ọmọ rí ni, èmi ni mo mú lọ́mọ náà, èmi mú Pasuma lójú olú ọmọ. Sotiye Pasuma tẹ rí yẹn kò rí wá sáyìndé rí. Èmi mo mú dọ́dọ̀ wá sáyìndé. Tá bá jẹ́ pé tówó ni, Paso lówó tó mi. Sotiye bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, 60 trillion ní bẹ́ẹ̀ l'account mi.
60 trillion?
Yes, I have 60 trillion. Mo ní fighter jet mẹ́ta lójú ọ̀run. Mo dẹ̀ ní warship méjì lórí omi. Bẹ́ẹ̀ sì mo limousine o, limousine mọ́tò tí mo ń gùn.
The airline for here, you go dey give me wetin be this? Wetin be?
Ẹ́ Ṣèṣe sí pàṣẹ ní limousine ni.
I see.
Ṣèṣe pàṣẹ òní tí mo ní kò tó mi, ọmọ mi lọ jẹ́. Ṣèṣe olóòtú mi parọ́ o. Èmi parọ́, ṣùgbọ́n tó bá já mi ló máa já.
Wetin be this? Jesus, Jesus, Jesus.
Abẹ́tà kọ́ ló bá bèèrè lọ́wọ́ Àìjátù Kúbúrà, Àìjátù Kúbúrà tó jẹ́ àwọn máa pàṣọ gangan.
Blood of Jesus. Blood.
Ṣó ti yé yín, olóòtú?
Ṣé Alájà Kúbúrà tẹ̀ ń sọ ẹ̀, ṣé wọ́n dẹ̀ ṣì wà láyé ṣá?
Ìwọ lọmọ yẹn, olóòtú. Sọ èmi ti lọ́ tèmi náà.